Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀, òun náà la máa tú lálẹ́ yìí. Brigadier General Martins, wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún wa. Ok, kí làwọn ọ̀rọ̀ tí wọ́n sọ? Mo rí fọ́nrán ọ̀rẹ́ mi kan gbà, ẹ já gbọ́rọ̀ tí ọ̀rẹ́ mi sọ.
Brigadier General Beidin Martins just confirmed what many of us suspected, but nobody wanted to say out loud. Boko Haram and ISWAP weren't just using Starlink, they were running a full communication network, satellite internet, encrypted, untraceable by conventional means, in Sambisa Forest. But here is the question that makes this story uncomfortable. Starlink doesn't sell itself. You need a registered account. You need a billing address. You need a payment method. Card, bank transfer, mobile money. Ask yourself, whose name is on those accounts?
Now, ẹ máa rí i pé revelation ńlá ni. Iléeṣẹ́ ológun, according to Brigadier General Martins, wọ́n láwọn discover more than 400 Starlinks. Ọ̀rọ̀ Starlinks dàbí ọ̀rọ̀ ó tiẹ̀ tó le ju SIM card lọ. Tẹ́ bá fẹ́ ra SIM card nísìnyí, ẹ lè lọ sọ́dọ̀ àwọn tí wọ́n ń ta SIM card lẹ́gbẹ̀ẹ́ lé yín, ẹ ra SIM card, wọ́n á ní kẹ́ register ẹ̀, wọ́n béèrè orúkọ yín, wọ́n á ní kẹ́ fẹ̀yìn síbi kan, wọ́n yà ní fọ́tò, wọ́n á ní kẹ́ ṣe fingerprint, ẹ ti ra SIM card nìyẹn. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ ra Starlink, ẹ máa ní ìdí data, complete data yín, ẹ ní ìdí bank account, ATM card tàbí bank transfer tó lórúkọ yín nínú. Then oríṣiríṣi nǹkan lẹ tó máa need pẹ̀lú ẹ̀. Títa ni wọ́n lò tán fi register gbogbo Starlinks yẹn? Okọ̀ ta náà lò, details ta náà lò? Ó túmọ̀ sí pé òṣìṣẹ́ ń bẹ lóòrùn, ẹni tí ó jẹ́ ń bẹ ní bòójì. Àwọn tí ń kún wọn lọ́wọ́, tí ń ràn wọ́n lọ́wọ́, tí ń bá wọn ṣe, bòójì ni wọ́n wà. Ẹ já gbọ́rọ̀ ọ̀gbẹ́ni tán.
Nigerian names, foreign names, shell companies, or are we looking at a laundering structure so sophisticated it bypasses every KYC protocol SpaceX claims to have? The military says hundreds of civilian collaborators have been arrested, some willing, some coerced. But let's be very
Now, wọ́n ti ń sọ eléyìí fún wa láti bí ọjọ́ tó ti pẹ́. Gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà máa ka list orúkọ àwọn èèyàn tí wọ́n tíjọba ní wọ́n wà behind the sùmọ̀mí gbígbé yìí. Now, wọ́n láwọn kan yọ̀ǹda ara wọn, wọ́n jọ̀wọ́ ara wọn lẹ̀ pé ó dáa, àwọn tọrọ dáríjìn, àwọn ti dàtún bí, kí wọ́n gbà wọ́n padà sínú society. Wọ́n fi tìpátìkùkù mú àwọn kan.
Clear. A farmer forced to carry rice to Sambisa is not the same.
Now, ẹ já gbọ́rọ̀ lẹ́nu brigadier tí ẹnì ká kọ́kọ́ sọ ni tàbí táwọn tó wà behind wọn. Kò sí lè tá kọ́kọ́ sọ, tá kọ́kọ́ sọ ń bẹ̀, but ó wà very very disturbing. Now, troops of Sector 2 operation say they have intercepted and recovered more than 400 Starlink communication devices allegedly used by Boko Haram and ISWAP terrorists across the Northeast theater of operations. The sector commander, Brigadier General Beyidi Martins, disclosed this during a briefing with the first correspondent on ongoing intelligence-driven strangulation operations targeting terrorist logistics and communication networks. Now, according to this man, wọ́n discover, wọ́n seize ẹ̀. Ìwádìí wo ni wọ́n ti ṣe láti May, sorry, láti May 12 nípa registration àwọn Starlinks yẹn? Èèyàn mélòó wọ́n ti arrest?
Ó kọ̀ wo ni wọ́n fi register ẹ̀? Details wo ni wọ́n lò? Èmi rò wípé iléeṣẹ́ ológun yẹ kí wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ ti gbà á lóòótọ́, ṣùgbọ́n kí ló lead sí? Bó ni wọ́n ṣe rí ṣe? Ó wà very very important. Now, the sector commander, Brigadier OK Martin, said the devices linked to Elon Musk's satellite internet service were recovered during sustained military operations conducted in Sambisa Forest, the Timbuktu Triangle, and other identified insurgent enclaves. He explained that the seizure formed part of a wider strategy aimed at cutting off insurgents from critical operational support system, including communication, logistics and supply chains. Now, ẹ já bára wa sòótọ́ ọ̀rọ̀ kan. Ṣẹ̀rí Starlinks ó ju gbogbo àwọn telecommunication tá à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ, because ó ń ṣiṣẹ́ globally ni. Ìyẹn túmọ̀ sí pé Starlink tẹ́ ń lò ní Nàìjíríà, you can actually use it in Chad, in Cameroon and any other part. Kennedy space ló ń lò, kò lo mast bíi ti M kìíní kan, G kìíní kan. So kẹ́ẹ̀kan gbé síta kọ́kàn róòrùn lásán. Èmi mọ̀ wípé gbogbo telecommunication tó wà ní Nàìjíríà nínú wo ní dùn sí pé bó ṣe dé lóòótọ́, tálíkà kọ́ ló ń rà á. Ẹjá béèrè lọ́wọ́ ara wa, bó o ní èèyàn lásán wo ló lè afford Starlink tí wọ́n tà ní 600 plus, 700 plus, 800 plus, 800 plus, 800,000 plus? So ẹ wo iye tí wọ́n máa fi ra 400 yẹn. So tálíkà ò lè rà á, ẹni tíṣẹ́ ò jẹ mọ́ network lílò púpọ̀ kò lè rà á, kò ní ìdí ẹ̀, yàtọ̀ sólówó ọlọ́lá ọlọ́rọ̀. So he said, and I quote, ó ní láti cut connection wọn àti operation wọn ló jẹ́ káwọn seize ẹ̀. Ṣé gbogbo eléyìí tí wọ́n rà ni wọ́n seize? Ṣé gbogbo eléyìí tí wọ́n ní ni wọ́n rí gbà? Ṣé gbogbo eléyìí tí wọ́n register ni wọ́n kó sójú kan náà débi pé sọ́jà ó rí gbogbo ẹ̀ kó lẹ́ẹ̀kan náà? Alright, he said, and I quote, "The livelihood of terrorist activities is logistics resupply, and we are deliberately denied them freedom of movement for supplies, communication equipment, fuel and other operational materials across the theatre." Lo and behold, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń ran àwọn onísùmọ̀mí yìí lọ́wọ́ tó jẹ́ pé kì í ṣe ìfẹ́ inú wọn o, wọ́n kó wọn papá mọ́ra ni o. Àwọn èèyàn kan wà tí wọ́n ń bá wọn ra epo wá, kì í ṣe ìfẹ́ inú wọn ni wọ́n fi ń bá wọn ra epo wá. Is either kí wọ́n dúnkokò mọ́ wọn tàbí kí wọ́n ti mú èèyàn wọn sọ́dọ̀ kán wá gbé sí condition wípé ká tó fi èèyàn yín lẹ̀ o, nǹkan báyìí, nǹkan iṣẹ́ báyìí, iṣẹ́ báyìí lẹ́ẹ̀ bá wa ṣe, ẹ mọ̀ bá wa róúnjẹ wá, ẹ sì fẹ́ ká jí ń gbé má bí ẹ fẹ́ ká gbé àwọn èèyàn yín mọ́, ẹ mọ̀ bá wa mọ bóúnjẹ ó ṣe mọ dénú bíi. Alright. Fuel and other operational materials across the theatre. According to him, terrorist groups rely heavily on civilian linked supply networks and local collaborators to move food, fuel, drugs, communication gadgets, and spare parts into remote hideouts. Can you imagine that? Because mọ́tò wọn náà máa ní fault, fóònù wọn á máa bàjẹ́. Ẹ̀ńtọ́ wà nù gbó sójò nípa fóònù mọ́ lára sí ò lè bàjẹ́? Mọ́tò tí wọ́n ń gbé káàkiri, ṣé kò lè bàjẹ́? Bó ni wọ́n ṣe mú mẹkáníìkì débẹ̀? Ìràn pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn èèyàn kan ni. Our question tíjọba ò tí ì rí dáhùn ò ní pé àwọn èèyàn wo ni wọ́n ń bá sọ̀rọ̀ láàrin ìgboro?
Á dárúkọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ní ìsìn. Ó ní he noted that while some individuals collaborate voluntarily, others do so under coercion and intimidation. Yes, I said it. Gbogbo àwọn tí wọ́n ń kún wọn lọ́wọ́, tí wọ́n ń rí lò nǹkan ni wọ́n ń ṣe deliberately pẹ̀lú ìfẹ́ inú wọn? No, majority wọn, ó di dandan fún wọn láti ṣe ni. So àwọn eléyìí, ìjìyà tí wọn ò tó nǹkan tàbí ká mọ̀ wulẹ̀ fìyà jẹ wọ́n gba tá a ti mọ̀ pé kì í ṣe pé ọ̀tọ̀ kan wọn wá. Ẹni tí ọkàn ló mọ̀, ẹni tọ́kàn ló mọ̀, ẹni tẹ̀yìn ẹ bá ń bẹ ń bẹ tàbí tí bá ń bẹ ládùúgbò òbí tán ti ń ṣe òun ni ó mọ̀ wípé condition tó bá fún ọ ni wàá máa tẹ̀lé. Martins further revealed that troops had infiltrated multiple logistic networks used by insurgents through sustained intelligence operations targeting transporters, traders, and supply syndicates operating across the region. He said hundreds of suspected logistics suppliers, couriers, and collaborators have been arrested in ongoing operations designed to dismantle insurgent support structures. So now, gbogbo àwọn nǹkan táwọn iléeṣẹ́ ológun ṣe yìí, iṣẹ́ ńlá ni. Lára tó lè pinwọ́ wọn nìyẹn, lára tó lè dín agbára wọn kù nù. Ṣùgbọ́n ṣé ẹ gbàgbé àṣà mi pé ká pa eku kò pé kí wàhálà eku ó dá? Bẹ́ẹ̀ bá pa eku tẹ́ ẹ fìyà eku lẹ̀, yóò bímọ míì. Bẹ́ẹ̀ bá ti pa eku, ẹ pàyà eku, ẹ pa bàbá eku, ẹ pẹ̀gbẹ́ eku, ẹ pa àbúrò eku, ẹ pa àwọn ọ̀rẹ́ eku, ẹ fẹ́ kí wàhálà wọn dá nìyẹn. Ìyẹn túmọ̀ sí pé bẹ́ẹ̀ bá lẹ máwọn onísùmọ̀mí yìí nìkan, bọ́yẹ̀ fi wọ́n sátìmọ́lé, àbẹ́ fìyà jẹ wọ́n, àbẹ́ prosecute wọn, àwọn tó rán wọn ń kọ́? Àwọn tí ń bá wọn gbépo tí wọ́n ń gbé lẹ̀ ń kọ́? Àwọn tó tì wọ́n sínú igbó tí ń rán wọn ṣe dé tòrutòru ń kọ́? Elite ni wọ́n o. Àwọn tó nífọ̀n tó lè kanna ni o. Àwọn tí ń lọ tí ń bọ̀ lú òkè òkun ni wọ́n o. Alright. He said, and I quote, "It will interest you to know that arrests are made in a daily basis. So far, we have disrupted over 400 logistics-related networks supporting terrorist operations." He added, the commander also disclosed the interception of consignment, including premium motor spirit, drugs, medical supplies, food items, and spare parts suspected to be destined for terrorist camp. Oògùn tí wọ́n lò, àwọn náà sáà ń ṣàìsàn. Oògùn tí wọ́n lò, púpọ̀ nínú wọn ni wọ́n ń gba afárá gba ọgbẹ́. Àwọn ẹgbẹ́ wọn náà ní ń bá wọn tọ́jú rẹ̀ nínú gbóńbẹ̀, ṣùgbọ́n gbòòrò ni wọ́n ti ń rògùn lọ. Oúnjẹ tí wọ́n jẹ, petrol tí wọ́n máa fi nu mọ́tò. Bẹ́ẹ̀ bá ti lè rí gbogbo ogun eléyìí ṣẹ́, kò síbi tí wọ́n lè gbé mọ́tò lọ mọ́. Láì dẹ̀ sí mọ́tò, kò síbi tí wọ́n ti láǹfààní àti wá jiyàn kó. Tún gbogbo àwọn nǹkan ìlú iṣẹ́ pọ̀ fúnra wọn. He said the items were intercepted along major supply corridors stretching from Kano through Nguru into the Timbuktu Triangle, Sambisa Forest. Can you imagine? Àwọn èèyàn kan ni wọ́n ń kó fún wọn láti Kano tó fi ń gba abẹ́yẹ kọjá lọ Sambisa Forest and adjoining areas. Martins noted that livestock markets had also been exploited by insurgents to dispose of rustled animals and generate funding for operations. In response, security agencies and local authorities have introduced stricter verification measures requiring proof of ownership before livestock sales are approved. Then, he said, and I quote, "If animals are not properly identified, they will not be sold. Through that arrangement, we are tracking and disrupting their sources of financing." He added that ongoing strangulation operation has significantly weakened terrorist logistics Networks and reduce their operational flexibility across the theatre. Martin also said sustained military pressure had forced several insurgents and their families to surrender, while others continue to lose freedom of movement and operational capacity. He reaffirmed the commitment of Sector 2 to intensify offensive operations and sustain pressure on terrorist network across the Northeast. Now, àwọn question kan tá ń láti sáré béèrè pápápá lórí ti network yẹn ò ní wípé identity ta ni wọ́n lò láti register more than 400 Starlinks? Ó necessary kí gọ́ọ̀mẹ̀ntì ó identify àwọn èèyàn tán wà behind ẹ̀. That is first question. Ta ló supply wọn? Ta ló náwó àwọn satellite yìí fún àwọn terrorist? Ta ló náwó ẹ̀ fún? Ta ló finance ẹ̀? Ta ló bá wọn rà ránṣẹ́ lọ? Torí wọn ò ta káàkiri bí bọ́n ṣe ń ta káàdì, wọn ò ta káàkiri bọ́n ṣe ń ta SIM card ní Nàìjíríà. Ọ̀ọ́dà fún Starlink ni ọ̀ọ́dà register ẹ̀. Ok o, another question: ta ní bá wọn san monthly subscription fees? Bẹ́ẹ̀ bá sára data, ẹ subscribe nígbà tó ṣùgbọ́n parí. Bẹ́ẹ̀ náà ní Starlink. Ta ní bá wọn subscribe sí tí network wọn ò fi kú, data ò tán bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń rí lò month in, month out? So iléeṣẹ́ ológun àtijọba àpapọ̀ gbọ́dọ̀ bá wa ṣe àwọn ìwádìí eléyìí deeply. Four, bó o ní aláàní àwọn intelligence ní military, níléeṣẹ́ ọlọ́pàá, DSS, bó wà ní more than 400 Starlinks, bó ló ṣe kọjá lára wọn tí wọn ò discover ẹ̀, tí wọn ò mọ̀? Ṣùgbọ́n wọ́n lè track ọmọ yahoo. Bẹ́ẹ̀ bá ní fóònù yín sẹ́nu níbi kábí nǹkan kan, wọ́n lè track ẹ̀, ṣùgbọ́n wọn ò lè track àwọn Starlink tó ń wọnú igbó lọ. Nigeria is still lagging behind. Are you getting me? Oh, ẹnìkan sọ̀rọ̀ kan o pé tí wọ́n bá jí ọmọ gbé ní London, oh, kí ló pe alert yẹn? Ṣé bumper alert ló pé? Ó ló máa dún lórí gbogbo fóònù ẹni tó wà tó jẹ́ tó wà nínú country yẹn. Ìbáà jẹ́ lórí fóònù, ìbáà jẹ́ nínú mọ́tò ló wà, nínú rédíò, ó máa dún at the same time. Yóò dẹ̀ sọ fún yín pé ọmọ kan báyìí là ń wá o, ìgbà tá a rí gbẹ̀yìn leléyìí, ibi tá a ti rí gbẹ̀yìn leléyìí. Within few hours, wọ́n gbọ́dọ̀ rí ọmọ yẹn jáde. Amber alert. Bọ́mọ bá nù ní Nàìjíríà, ó lọ rárá fẹ́ ni o. Ẹ gbọ́n tí mo sọ ni, wọ́n gbé ọmọ lórí ipò lẹ́kọ̀ọ́. Mọ́mí mi, mo fẹ́ tú. Ìyá rẹ̀ sì gbé pò fún níwájú ìta, kò ṣe lẹ́yìn kùlé lé o, níwájú ìta. Ìyá yìí sì wọlé, kó tó jáde, wọ́n ti gbé ọmọ lọ pẹ̀lú pò. Ní Nàìjíríà tá a wà yìí, kì í ṣètàn, wọn ò sọ, wọn ò sọ nítàn o, àkáníròyìn ni. Bóyá sáìdì kò sọ̀fẹ́ or something. Wọn ò gbé ọmọ kúrò lórí pò, wọ́n gbé lọ pẹ̀lú pò. So now, ó yẹ ká béèrè yàtọ̀ sáwọn aráàlú, sáwọn tí wọ́n wà nípò ìjọba, sáwọn náà gbàbọ̀dè níléeṣẹ́ ológun àti rọ́pọ̀lọpọ̀ alábọ̀dè tó fa ikú ọ̀pọ̀lọpọ̀ ọmọ iléeṣẹ́ ológun Nínú ìjà fún orílẹ̀-èdè wọn, láti jà fún àwọn onísù, láti jà pẹ̀lú àwọn, láti gbéjà kojú àwọn onísùmọ̀mí. Lára wọn ni ó sọ̀nà bíi táwọn ń gbà bọ̀ àtọjọ́ táwọn fẹ́ sọ operation táwọn onísùmọ̀mí ó fi dúró síbẹ̀ tí wọ́n fi kọ́kọ́ máa kọlù wọn. Now, ìjà wa béèrè lọ́wọ́ ara wa, ṣé ìṣe pé iléeṣẹ́ ológun àti ìjọba náà ń ṣe cover up fáwọn èèyàn yìí? Ọ̀dà àwọn òwú ló wà behind ẹ̀, tó wà behind ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìjọba àpapọ̀ dárúkọ bóyá 15 individuals ní 2024 tí wọ́n ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn onísùmọ̀mí yìí. Àwọn ni wọ́n ń finance wọn. Ṣé wọn pẹ́ tí ọ̀fẹ́ kíjà ó tán ni mò ń finance ìjà? Ekele jẹ, ẹ bá ń gbóúnjẹ lọ fún wọn, wọ́n ń gbóúnjẹ bọ̀. Bẹ́ẹ̀ bá jẹun tán, ẹ mú nǹkan lé, wọ́n ń gbẹ̀mú bọ̀. Ẹ máa jẹ, ẹ máa mu, ẹ máa yìnbọn, ẹ má gbà fún ọ o. Ọwọ́ wọn ò sì gbọ́dọ̀ dùn ẹ má dáwọ́ dúró títí tẹ́tọ̀ wá fi tẹ̀ à lọ́wọ́. Wọn ò tí ì bá mi sọ̀rọ̀, ẹ sá máa jà lọ́nà. Àwọn kan ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ok, ńgbà tí wọ́n kó list ọ̀njọ́, àwọn tí wọ́n sọ ní Túkọ̀ Màmú, ṣé wọn ò dá mọ̀ ni? Ǹjẹ́ wọ́n ti arrest ẹ̀? Yusuf Ghazali, Muhammad Sani, Abubakar Muhammad, Salaudeen Hasan, Adamu Ishaq, Hassana Oyisa Isa, Abdulkareem Musa, Umar Abdullahi. Ok, ọ̀dà iléeṣẹ́ mẹ́fà níjọba àpapọ̀ láwọn mú jáde tí wọ́n ń finance àwọn onísùmọ̀mí ní Nàìjíríà. Iléeṣẹ́ mẹ́fà ọ̀hún, bó bá jèmi ní ààrẹ, yàtọ̀ sí pé wọ́n ti gba license gbogbo iléeṣẹ́ ọ̀hún, àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ti forfeit gbogbo iṣẹ́ wọn pátápátá fúnjọba, torí wọ́n wà nínú ẹni tó dá ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn légbodò. Bí àwọn ò bá finance wọn, ìgbésùnmọ̀mí ó ti rọlẹ̀ tipẹ́tipẹ́. So now, àwọn náà ni Bureau de Change, àwọn Bureau de Change operators wọ́n wà ń bẹ̀. Alright, lára wọn ni West and East Africa General Trading Company Limited. Àwọn yẹn send like 700 and kìíní kan thousand dollars sí wọn. Okay, Settings Bureau de Change Limited, G Side General Enterprises, Desert Exchange Ventures Limited, Eagle Square General Trading Company Limited àti Alpha Exchange BDC. Àwọn tí ń finance ìgbésùnmọ̀mí lókè ọ̀yà nìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà rádà, tí wọ́n ń torment ìjọba years in, year now, years out. Oríṣiríṣi ìjọba ló ti tákù wọn tì. Tinubu ló kùtà wá díẹ̀ bí ẹrù. Oríṣiríṣi àwọn, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ opponent Tinubu ní tí wọ́n ń lò against ẹ̀ ní ìsìn níyàwó. Kò fẹ́ràn aráàlú, kò ṣe kinní kan, kò ṣe gbákọ̀sáwó ní ò jẹ́ kó ṣẹ́gun insecurity. N tó ti dé tó dé bá tí ìṣó ń lọ dálẹ̀, tí ìsórí ẹ̀ ló ti bẹ̀rẹ̀ ló gbogbo ẹ̀bí àádìrú ẹnikẹ́ni tí bá ń bẹ nípò ìjọba. Mo lè ṣe, o lè ṣe, ọ̀dà náà máa bọ̀ n tá a fi gbé Tinubu wá nìyẹn. To the best of my understanding, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí iléeṣẹ́ ológun, bóyá ti navy, bóyá ti air force, bóyá ti nǹkan kan, service chief, kíní kan chief, ni wọ́n ti pààrọ̀ tán, ti pààrọ̀ tán, ti pààrọ̀. Ń ṣe Tinubu dé yìí nísìn, Inspector General of Police mélòó la ti lò? Service chief mélòó la ti lò? Gbogbo àwọn ministers wa, kí ni iṣẹ́ tí wọ́n, kí ni iṣẹ́ àwọn ministers gan? I just want to know. Minister of Information, Minister of kìnìkan, Minister of kìnìkan, kí ni iṣẹ́ wọn gangan? Láti jókòó sọ́fíìsì àbí ọ̀tán iṣẹ́ wọn náà nù àbí? Kódà. So, security officials familiar with the findings said the designation followed months of intelligence tracking, analysis of financial flows and collaboration with international partners. Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ wọn. Látọjọ́ tán ti discover àwọn individuals yìí pẹ̀lú àwọn companies yìí, ńbo ni wọ́n gbé wọn dé? Ṣé wọ́n ti sà wọ́n lọ́kọ̀ọ̀kan? Gbogbo companies á ló léèyàn behind ẹ̀. O lè register company láì sorúkọ ẹ̀ ń bẹ̀, láìsí details ẹ̀ ń bẹ̀, láìsí address ilé ẹ̀ ń bẹ̀, láìsí address office ẹ̀ ń bẹ̀. Ṣé wọ́n ti trace àwọn èèyàn yìí lọ́lé? Ṣé wọ́n bá wọn? Ṣé wọ́n ti kó wọn? Ṣé wọ́n ti tilẹ̀kùn ọ́fíìsì wọn? Ṣé wọ́n ti tilẹ̀kùn iléeṣẹ́ wọn? Gbogbo orú nǹkan báyìí, tán bá ń prosecute wọn, tó bá jẹ́ pé prosecute wọn truly, ó yẹ ká máa follow prosecution wọn. Níjọ́ tí wọ́n gbé wọn lọ ilé ẹjọ́, kárí fọ́tò, kárí fídíò, ẹni tí ó lọ kóòtù, kárí ìkẹ́kọ̀ọ́, ká lọ mójú àwọn tí ń da Nàìjíríà rú. Ẹ mà ti wáyé ọlọ́dún gbẹ̀gbẹ́, ẹ mà ti wáyé olúmọ̀nàgún ní ọ mà ti lọ rẹ̀. Ok, àwọn ni wọ́n ń finance àwọn èèyàn. That means àwọn ni wọ́n mọ̀ wọ́n. When you arrest them, they will now talk to them. Ok o, ẹ̀yin èèyàn wa, ọ̀ka ti fó o, ọ̀ka ti fó o, ẹ kúrò níbi tẹ́ wà. A ṣe mọ́, ẹ stop ẹ̀. Ìgbésùmọ̀mí, ìjínigbé ní Nàìjíríà yóò ti lọ sókun gbàgbé. Ńgbà tá a bá arrest àwọn èèyàn kan, bó tá a wá rí i pé wọ́n wà influential, tá a wá fọwọ́ ra wọn lórí, tá a arrest wọn, tá a gba bail wọn, ẹ ṣe máa gba bail ẹni tí ń finance terrorism? How will you collect their bail? Àwọn cases míì wà tẹ́ máa rò pé àbọ̀n bá ti mú yàn, ó yẹ kán lọ tì í mọ́lé pátápátá ni, wọ́n á lọ́wọ́ àwọn ní bailable offence ni. Bá a sì náwó wájú eléré lásán, ẹ sọ pé dandan ká lọ ṣẹ̀wọ̀n ni. Ẹni tí ń finance ìgbésùnmọ̀mí àti ìjínigbé lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n ń pa kúkúrú, tán ń pa gígùn, tán ń pa Christian, tán ń pa Mùsùlùmù, àwọn lè gba béèlì, wọ́n lè máa rìn kán máa ya fada láàrin ìgboro. Àwa paná ìgbésùnmọ̀mí tì, àwa rí pa. Jojúmọ́ ní ràn mọ́ bí òrùn, jojúmọ́ ní ràn wọ́n bí ìtànmọ́ná. Torí pé àwọn bàbá àṣàlẹ̀ wọn rìn, wọ́n yàn ń gbòòrò, tí wọ́n fi sekùn yóò tó gbà pitó. Wọ́n mọ̀ náwó bí ẹlẹ́dà. Bóyá wọ́n wà níbi tán ti ń fọwọ́ rí obìnrin ń jà kínní sìn, wọ́n máa fọwọ́ ra wọn ń kun ìródóródó. Àwọn ọmọ wọn ń bẹ́nu igbó tí wọ́n ń pawó fún wọn. Níbi tí kinní yẹn bad tó, Mr. Olóyè Aliu, God bless you, sir. Níbi tí kinní yẹn bad tó, owó kéékèèké ni wọ́n mọ̀ fáwọn tí ń jìyàn gbé yìí gangan. Ọlọ́run sáwọn ni ó gbowó ni àwọn kọ́. Ọ̀tọ̀ làwọn tí ó gbowó, àwọn tí ó gbowó gbowó, wọ́n wàá pè wọ́n, wọ́n ti sanwó, ẹ fi wọ́n lẹ̀. Àwọn tó jí wọn gbé gangan kọ́ ni yóò gbowó. Àwọn dádì, àwọn ọ̀gá, àwọn senior, àwọn bàbá àṣàlẹ̀ ni yóò gbowó. Kọ́ lásán ni yóò jẹ́ dọ́dọ̀ tiwọn. Yóò yà yín lẹ́nu pé ó lè jẹ́ east ní ó ti gbowó, west lẹ́ẹ̀ ti gbọ́mọ. Kò ní súnmọ́ tòsí ibì kan náà rárá láíláí. Ẹ lè lọ sanwó síbi táwọn ọmọ ń sí tòsí ibi táwọn ọmọ wà láíláí. Ìyẹn túmọ̀ sí pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà nínú dídùn sí. When we are talking about government, it doesn't mean Bola Ahmed Tinubu per se or only him. Gbogbo àwọn tí wọ́n jọ ń ṣèjọba ni wọ́n nínú dídùn sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n lè pretend lójú wa pé inú àwọn ò dùn sí, tàbá àwọn náà ń gbìyànjú lé lórí. To the best of my understanding, wọ́n mọ possible way, an easy way láti tackle insurgency, but they will never be just no never do that. Mo ń wo kí lorúkọ ọ̀gbẹ́ni òpònú tó wà ní Arise TV yìí, mọ̀lẹ́bí ẹ́lí, mọ̀lẹ́bí ẹ́lí ẹ̀tìmẹ́ntì mọ̀ bá wí, ń sọ wípé owó tán yà sílẹ̀ fún insurgency ó kéré ju iye tí Bọ́lá Ahmed Tinubu fi ń travel out lọ. I don't know their cry about that. Kò sẹ́ni tó sunkún gba tí Buhari ń lọ sókè òkè ń lọ gbò. Ó ní iye tí Buhari gbé lọ hospital ńgbà tó wà nílé ìjọ, tó wà lórí ipò gẹ́gẹ́ bí ààrẹ. Almost 150 something days ní Buhari lò lórí bed, lórí sick bed. Ó dẹ̀ jẹ́ president Nàìjíríà. Ńbo làwọn Eli wà nígbà náà? Ńbo làwọn Rufai wà nígbà náà? Níbi táwa ti ń rò wípé kò yẹ kí wọ́n yàwó sọ́tọ̀ fún insurgency gan mọ́. Iṣẹ́ àwọn ológun ni tí wọ́n ń gba salary lé lórí. Yíyàwó sọ́tọ̀ fún ni ó jẹ́ kíkiní yẹn end láti ẹjọ́ yìí, because we keep asking them, ká lórílẹ̀‐èdè míì ló gbógun wá sí Nàìjíríà, ṣé bá a ṣe máa máa ṣe leléyìí? Ká ní Chad ló fèsì wa pẹ̀lú ogun, ká ní Cameroon ló gbógun wá, ká ní Niger ló gbógun wá, ṣé bá a ṣe ṣẹ́gun tì leléyìí tá a máa dájọ́ sí i, tá a máa allocate owó fún lọ́dọọdún? Níbi tẹ́ ń pump owó sí kò lè parí náà o. Tẹ́ bá ti sinmi ẹ̀ ní pump owó síbẹ̀ mọ́ náà o. Báwo la ṣe fẹ́ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípa àkínsọmọ Nàìjíríà, bẹ́ẹ̀ nípa àwa mọ̀ wa Nàìjíríà? Nàìjíríà máa ń kúndùn àjẹǹjẹtúnjẹ ni. Nàìjíríà máa ń kúndùn àjẹǹjẹtúnjẹ. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, ó yẹ káwọn tó wà ní Senate after 4 years kan láwọn kí ń fúnra lára wọn kan láwọn ọlọ́mọ, tàbí tó bá ti ṣe second term nínú wọn, kó ní kó sọ willingly pé òun ò díje mọ́, kẹlòmíì ò díje. Àkífẹ́ kọ́nà jẹ́ dí àfẹ́ takú síbẹ̀ ni. Ọrùn làparò òkú lé ibi ni máa kú sí, bóyá ló máa délé. So insurgency ní Nàìjíríà àpapín ni o. Gbogbo àwọn tí mo kà á lẹ̀ yìí, ṣèjọba ti arrest wọn? Tán bá ti arrest wọn, gbogbo àwọn Starlink tán náà gbà yìí, ṣèjọba ti wo àwọn orúkọ tó link mọ́ àwọn tó bá wọn register ẹ̀? Kò sí nǹkan tí ò ṣe wádìí. Gbogbo kọ́ pátá ló ní record lọ́dọ̀ telecommunication companies. Ntẹ́ bá fẹ́ MTN pè, ẹ lọ sílé MTN. Gọ́ọ̀mẹ̀ntì láṣẹ àtagbára láti lọ sọ́dọ̀ MTN, ẹ bá wa trace line yìí, àfẹ́mọ́ àwọn tí ń pè, kí wọ́n dẹ̀ trace ẹ̀ one after the other, kí wọ́n dẹ̀ fish àwọn tó wà ń bẹ̀ jáde. Ẹ má ṣe lábẹ́lẹ̀, ẹ ṣe máa ṣe lókù òru hàn tán fìtínà gbogbo òlu tí wọ́n ó dédé wọ̀lú, tó dédé máa yìnbọn fún wọn. Gbogbo àwọn tó ń ṣe ní Nàìjíríà, wọ́n láwọn tí wọ́n ń wò lókè òkun o. So ó ti wá di business lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn bureau de change, àwọn ní bá wọn gba owó wọn, wọn ò déédéé finance wọn lásán. Wọ́n bá wọn fi ra ammunition ní currency country tán ti ń ta ammunition. Wọ́n gba cash lọ́wọ́ wọn. Àwọn bureau de change ló kó lọ bank, wọ́n sà ní access sówó no matter how much. Tó bá jẹ́ orílẹ̀-èdè tí wọ́n nítumọ̀ ni, Nàìjíríà ò nítumọ̀. Sorry to say, orílẹ̀-èdè wa ni, kò síbi tá a fẹ́ lọ bọ́, Nàìjíríà ò nítumọ̀. Orílẹ̀-èdè tí anybody lè wọlé sí country yìí tẹ́nìkan kan ò ní mọ̀ ní Nàìjíríà. Àbí wọn parọ́ ni? Majority èèyàn ló ti wọlé lónìí àmọ́ majority èèyàn ló wọlé sí ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí àmọ́ majority èèyàn ló wọlé sí ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí àmọ́. Gba àwọn orílẹ̀-èdè kan bẹ tó jẹ́ African countries, Kò sí ẹni tó wọlé sí country wọn tí wọ́n mọ̀. Egypt ńlẹ̀ńlẹ̀ ń bẹ̀ wọn, kó o tó ní access sí fóònù, wọn ò rí visa tó fi wọlé sọ́dọ̀ wọn. Ọ̀gbádùn mi, kó o tó lè ní access sí fóònù, wọn ò rí visa tó fi wọlé sọ́dọ̀ wọn. Wọ́n dẹ̀ wòye ọdún tí wọ́n wòye oṣù tí ń bẹ lórí visa ẹ̀, iye SIM card yẹn ni wọ́n tà fún ọ. Kìnní kan dẹ̀ níbẹ̀ tán pè ní 7 days. Within 7 days tó wọlé sí Egypt, ó lọ sọ́fíìsì immigration wọn ò, ó lọ ṣe o. Bọ́ọ̀ bá ṣe tán, bá ti mú ọ lẹ́yìn ọjọ́ náà, ọ wọlé legally. African country ni o. Gbogbo data pátá ní gbogbo Nàìjíríà ti gbà lọ́wọ́ wa, a nítọ́ àrítùmọ̀ rẹ̀. Gbogbo nǹkan wa ló máa ń slow. Láti 2014 láti ṣe national ID card, tá a bá máa rí gbà lọ́la lókù. Ta ló wà ní gbọ̀nù national ID card? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ò sanwó fún ni? Wọ́n mọ wá mú méjì àbí mẹ́ta lọ jáde ńjọ́ náà lọ́hùn. Wọ́n fún Buhari nìkan, wọ́n fún bóyá fún Ọ̀ṣínbàjò, bóyá fún Senate President. Wọ́n ìgbé Buhari nìkan gan-an wọ́n fún. Páálí pẹlẹbẹ pẹlẹbẹ gbogbo à ń gbé káàkiri. Bàbá la fẹ́ register nísìnyí, tá a ṣe lamination ẹ̀ là mú káàkiri. Tẹlòmíì ti ká, tẹlòmíì ti fẹ́lẹ́, tẹlòmíì ti rún tiẹ̀ mọ́ra wọn là mú káàkiri. Tán bá ní ká mẹ́rin àìní wa ní orílẹ̀-èdè wo la wà? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ọ̀yáwó sọ̀tún fáwọn oní national ID card ńgbà náà ni? Asá ti ṣe national ID card rí. National ID card tó jẹ́ pé kò yàtọ̀ sí ATM. ATM tán máa ṣe lójúmọ́ kan, ńgbọ́ ya wọn tó ní ká máa ṣe online, ká print ẹ̀ jáde, ká mú ẹ̀, ká copy ẹ̀ jáde, ká mú lọ síbi tán ti máa ṣe oní plastic one fún wa. Bàbá tó ń ṣe lọ́la ló kù. Nàìjíríà ò gbọ́ ọmọ kan lágbèéyè rí, wọn ò ṣe nǹkan kan láṣeyọrí rí látọjọ́ tí mo ti gbọ́njú. Ìjọba Nàìjíríà ò tí ì ṣe nǹkan kan láṣeyọrí rí, àfi ti fóònù. Telecommunication, torí pé kì í dẹ̀ ṣe Nàìjíríà náà ní fóònù ti ń wá. Wọn ò ṣe ní Nàìjíríà, wọn ń kó wá Nàìjíríà ni. Àwọn ẹni ẹlẹ́ni ń tà, wọ́n ń pawó ni. Tó bá jẹ́ Nàìjíríà ni ó ṣe ni, wọ́n ó ṣe fóònù míì láàbọ̀, wọn ò ní pa awẹ́ fóònù míì lẹ́ẹ̀mọ̀ rà, awẹ́ kan lẹ́ẹ̀mọ̀ rà, ẹ lọ́ọ́ mọ̀ ra yòókù China ni. So kò sí nǹkan tó le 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 ságbára àwọn onísùmọ̀mí, agbára àwọn ajínigbé, sọ́jà agbára sọ́jà lọ ni. Bó bá ti jágbára sọ́jà lọ, ẹja gba uniform lọ́rùn wọn, ká gbádá sí wọn lọ́rùn. Kò sí ní tó lé ń bẹ̀. Tábà fìyàn jóyè àwòdì tí ò lè gbádìí ẹ. Gbogbo ẹni tó máa jẹ́ sọ́jà gbọ́dọ̀ jẹ́ expert àtàmọ́tàsé. Wọ́n ń pe àwọn kan ní sniper, àtàmọ́tàsé wọ́n ń pè bẹ́ẹ̀. Àtàmọ́tàsé ni àwọn tí wọ́n gbẹ̀mí èèyàn tẹ̀ ní rí traces ẹ̀, wọn yìí bá tì. Ó yẹ kó wà nù sọ́jà tiwa náà. Wọ́n wà nù sọ́jà l'Amẹ́ríkà, orílẹ̀-èdè l'Amẹ́ríkà láyé, orílẹ̀-èdè ní country yẹn. America is a great country, well, the greatest country so far. Wọ́n torí Osama bin Laden, wọ́n dẹ̀ train àwọn special navy, wọ́n pè wọ́n ní SEAL. Njọ́ tán máa wọlé tọ̀ Osama, Osama tán ti wá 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 lélélélélélélélé, wọ́n pa wọn pọ̀ mẹ́ẹ̀, wọn ò jẹ́ kán rókò ẹ̀sìn inú odò wọn jù sí. Amẹ́ríkà nù. Bó bá jẹ́ Israẹli ní sọ́jẹ́ǹsì kan ti ṣẹlẹ̀ báyìí nísìnyí, ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní Russia. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ìtẹ́lẹ̀.
Ṣùgbọ́n mi tí ní sọ. Lóòótọ́, àwọn ọmọ iléèwé táwọn yẹn kó, wọ́n pa púpọ̀ nù wọn o, ṣùgbọ́n wọ́n mú gbogbo wọn balẹ̀. Nàìjíríà ò tí wà intelligent to that. The love of money in our heart is too much. Majority ẹni tí ń ṣiṣẹ́ ni òṣìṣẹ́ ìdójú àmì. Majority ẹni tí ń ṣiṣẹ́ ní Nàìjíríà ni òṣìṣẹ́ ìdójú àmì. Majority òṣìṣẹ́ owó tí wọ́n ń gbà, owó yẹn ò wá fùnà, wọn àrí fi ṣe nǹkan torí pé wọ́n ti gbàgbé àlùbáríkà. Ntí Yorùbá sọ ni pé iṣẹ́ tó bá ti gbàágùn lójú ẹni ó yẹ kó wá ń jẹ fún ni. Iṣẹ́ tó bá ti gbàágùn lójú ẹni ó yẹ kó wá ń jẹ fún ni. Majority wọ̀ fẹ́ gùn ká tó rówó. Iṣẹ́ tó yẹ kó ga sọ́jà ó ṣe yọ ọ̀ràn máa lọ ni. Ọmọ tí wọ́n rán ò lè dójú ọ̀nà kó dúró. Ó sọ pé gbogbo iṣẹ́ tó bá le náà máa rán lúwa rẹ̀, àwọn náà ò sì rán máa wọn lọ ẹ̀yìn tó wọn lọ jókòó sábẹ́ tóun, yóò sì padà wá, yóò lóun ti ṣe ní padà wá ń sílé wa lórí nísìn. Àwọn ọlọ́pàá òṣìṣẹ́ súẹ́súẹ́, wọ́n fi yòókù lẹ̀ fún yín. Ńgbà tẹ́ ẹ kẹjọ lọ sọ́dọ̀ ọlọ́pàá tó yẹ kí wọ́n wálé yín, kí wọ́n wá bẹ́lé yín wò tán, tó rẹ́ ni tẹ́ wá fẹjọ́ sùn pé kó lọ ya fọ́tò wá. Ètí rẹ́ nìkan tí ó rojọ́ ọmọ rẹ̀ lẹ́sẹ̀ rí, ètí rẹ́ nìkan tí ó rojọ́ ẹ̀bí mọ́ rẹ̀. So ìjínigbé ní Nàìjíríà, lucrative business ni. Ilé ìtọ́ka wa tá a fi ń rojọ́, tá a fi ń satótónu, òun náà ni tàwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kó sínú igbó yìí, 39 children. Ọlọ́run ní jẹ́ kẹ́nìkan kan nu wọ́n sọmọ nu o. Láti May 15 ni wọ́n ti kó àwọn ọmọ yìí, òní ni June 1st. Wọ́n kájọ́ lọ náà nìyẹn o. Mo rí píṣọ̀ kan lórí social media lónìí tí wọ́n sọ pé tàwọn ọmọ yẹn ni. Ọlọ́run ní jẹ́ kó jẹ́ tiwọn, kò tiẹ̀ ní jẹ́ tiwọn, propaganda ni. So àkàndọ̀rọ̀ Awíkonko, Àjàó àrà Awíkonko sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, wọ́n nílò láti jáwé sóbì. Gbogbo àwọn tẹ link tẹ ní wọ́n ní link máwọn Boko Haram, ISWAP, nǹkan kan yìí, ẹ̀kọ́ ọkọ̀ wọn, ẹ ti kọ́ ọkọ̀ wọn jáde, ṣé ẹ ti arrest wọn? Kí ni ìgbésẹ̀ tẹ gbé lẹ́yìn ẹ̀? Gbogbo aláfẹ́ mọ̀ o. Mi mọ̀ bóyá mo rí èèyàn méjì àbí mẹ́ta tí wọ́n ní nǹkan kan láti sọ lórí eléyìí tí mo sọ yìí o láàrin ìṣẹ́jú kan. +234 915 147 9599, +234 915 147 9599 àti +234 904 851 9362, +234 904 851 9362. Nọ́mbà tẹ́ máa láǹfààní láti pè mí sí nìyẹn láàrin ìṣẹ́jú 2 péré. N ò fẹ́ máa pẹ́ lórí program tí fi máa lọ. Àbí kí làgbẹ́ ń ṣe lóko tí ń dòrò àfẹ́lẹ́ tó fẹ́ wáṣọ ẹgbẹ́? Hello sir. Hello.
Awíkóńkó.
Yes sir.
Hello, Awíkóńkó.
Yes sir.
Ẹ ṣe wọ, ẹ kúṣẹ́ ọpọlọ o.
Yes sir.
Ọpọlọ yín ò ní jọba.
Àmín o.
Ẹ ti sọjú abẹ́ ń kó. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lẹ sọ yẹn. Ẹ ti gbọ́.
Yes sir.
Ṣe rí níbí ìlú tí mo wà ń bí, àwọn school wọn lọ́lọ́pàá, àwọn ẹranko ní ọlọ́pàá. Mò ń bọ̀ láti ibi iṣẹ́ ńjọ́ kan láàárọ̀ ọjọ́ kan, ìjọ́ Sunday. Ajá, mo rò pé ó escape from ilé olówó ẹ̀. Ó wá ní express highway. Ṣe nígbà tí mo débẹ̀, àwọn ọlọ́pàá tí mo bá tán fẹ́ mú ajá yìí, mọ́tò wọn tó fọ̀. Wọ́n ti surround ajá yẹn, wọ́n ti mú, wọ́n ti tọ́ ti ajá ní. Tọ́ bá ti mú, wọ́n ń gbé lọ sí àhámọ́ ni.
Bẹ́ẹ̀ lolówó ẹ̀ máa ti gbà, tó bá ti gbà, ó ní bọ́n ṣe máa ṣe. Kí ló ṣẹlẹ̀ ní Nàìjíríà gangan gan? I don't know. Wo àwọn sójà, àwọn tó ń pè ní security agencies wa, wo ikú wọn bẹ̀, ọ́fíìsì náà ń jókòó sí.
Ọlọ́run gbọ́.
They do nothing. Then àwọn politician wọn wá, a friend in politics is a friend of loss. Moment tó má ti lè dé ipò yẹn, ìgbéraga dé.
Lágbára Ọlọ́run.
Àwa tá a jẹ́ ọ̀rẹ́ tẹ́lẹ̀, tá a mọ̀ ṣe mọ́. Tó bá pè wọ́n, wọn gbé fóònù mọ́. Wọ́n rúpẹ́ àwọn nìkan ló gbọ́n. Nǹkan tó ń dà wá láàmú nìyẹn. Ṣé wọ́n sọ pé Nàìjíríà ò lówó tó lè fi ra kámẹ́rà sí gbogbo border wa ni?
I don't know.
Who is fooling who ní Nàìjíríà pàápàá?
Gbogbo àlàǹfù lára wa àti gọ́ọ̀mẹ̀ntì àtàwa èèyàn.
To God who made me, mo sọ fún ìyàwó, mo ní ah, tí má ti lè pé 70, mò ń bọ̀ lé. Mi ò lè wálé mọ́ o. Ọ̀tọ̀ ni.
Ẹ̀yin náà ò tún wálé mọ́ báyìí.
Kí ni mo fẹ́ wá ṣe? Mi ò ní ìyá síbẹ̀, mi ò ní bàbá síbẹ̀. Àwọn to God who made me, list wà nínú àwọn ìjọba.
Wọ́n ní báwọn náà ló fi síta.
So in a nutshell, àwọn tá a need na àwọn local vigilante ní South Africa, ní South West.
Pàápàá.
Ẹ jẹ́ kán wọ reserve wa lọ. Èló lẹ máa fọmọdé tó máa yé wojú ẹ? Kí ló fẹ́ fún oúnjẹ wo ló fẹ́ fọmọdé tó máa stop láti máa wojú ẹ? Èló lẹ fẹ́ ná fún wọn?
I don't know.
Compare with nǹkan tẹ́ ń gba billion every month fún security allowances. Kí ìjọba stop ẹ̀, kán ra monitoring helicopter kó máa survey. Ṣèbí interior minister sọ pé òun fẹ́ ṣe kámẹ́rà sí gbogbo border wa. Kí ló ń dá dúró?
Bí gbogbo Àbújá náà fẹ́ fi kámẹ́rà sí tẹ́lẹ̀.
Ṣẹ́rí àṣetì, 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 ẹnu ti pọ̀ jù.
Mo jẹ́rìí China.
Ah, what are you talking?
Street light kan, kámẹ́rà kan ni.
Ah, oh no. Wo kókó.
God bless you, daddy mi.
Ó ń fún mi ní ìbànújẹ́ ọkàn everyday tí máa ń rò ó. Mo fẹ́ wálé pé torí ilé láti lè enjoy ara wa.
Bẹ́ẹ̀ni.
Níbí yìí, from ibi iṣẹ́ tó ilé ni.
Bẹ́ẹ̀ni sir.
Àbí tó bá tún lọ church. Ah, ó kọ́nà ṣàánú wa o.
Àmín o, God bless you, sir. Mr. Yomi Benson, ṣáà lè pè mí padà. Call me back, let me pick it and go, man. Nàìjíríà. Ọlọ́run ni ó ṣàánú wa. A sì rí bòmíì lọ. Àwọn tó wà l'Amẹ́ríkà náà tún láwọn ò wà límọ̀ yìí. Bọ́ọ̀ lọ́ọ̀ fẹ́ lọ Amẹ́ríkà, owó dà. Ẹnìkan lọ́lọ́run ní sọ Amẹ́ríkà lè wọ̀ mí. Bó bá jẹ́ wọ̀ mí tí nǹkan kan tí Nàìjíríà bá jẹ́ wọ̀ mí. Yeah! Hello, sir. Hello.
Àbáwí kónkó.
Yes, sir.
Màkàlẹ̀ máa kú ètò.
Àwa nìyí o.
Mo kàn ní question kan, which is tí mo mọ̀ náà anyway.
Okay, sir.
Pé ṣé bí Nigerian president, ṣé bí system Nigerian way of governing wa, ṣé bí system America náà ní àtẹ̀lé, àbí?
Bẹ́ẹ̀ni.
President dẹ̀ ní executive order.
Bẹ́ẹ̀ni.
So, without going to any the legislative, why can't President Tinubu just say, okay, òun sign executive order yìí pé gbogbo anybody n tó bá fi, I don't care who you are, bóyá mùsùlùmí, bóyá gbàgbọ́, n tó bá fi lè mú ẹ tó ti jẹ́ pé òun ní àwọn aráàlú lára, àgàgà àwọn afẹ̀míṣòfò wọ̀nyí.
Kò sí ọ̀rọ̀ ẹ̀ ò tiẹ̀ nọ́rọ̀ kóòtù. Wọ́n lọ pa ẹni, wọ́n máa fẹ̀yìn ẹ̀ tàgbà ni.
Wàláì, gbogbo àwọn tán wà behind ẹ̀ yìí tán, list wọn yìí o, ó yẹ kán gba owó wọn, kán gbaṣẹ́ wọn, kán dẹ̀ pa gbogbo wọn.
Gbogbo wọn bámbàm. Tẹ́rí tó bá mú kan nù wọn, tó fi wọ́n ṣe example, ẹ̀rù á bà wọn yòókù. Àǹkan tí gbogbo border tó surround àwọn ṣẹ́ border yẹn, èmi ní Chad o, èmi ní Niger o, èmi ní kán close gbogbo ẹ̀, close it down. No coming in, no going out. This is the time for us to do this because, like I said, tí Tinubu bá ṣetán ọdún 8 ẹ̀, ah, ìyà á máa jẹ wá o.
Ọlọ́run má fìyà jẹ wá.
Ìyà á jẹ wá o, nítorí àwa ara wa là ń fìyà jẹra wa. Bàbá Ògúndé ti sọ tẹ́lẹ̀ pé Yorùbá ló ń fìyà jẹra wọn. Olórin kan, Alhaji Barrister, ti sọ ọ́ ní Yorùbá ló fìyà jẹ Abíọ́lá. Wáì tó fi já wa là ń ṣera wa?
Àwa ni ikú náà ní bẹ́ẹ̀dì àdá.
Àwa ṣe ń ṣera wa báyìí. Àdé máa lọ hide sí, a máa hide behind the religion. Àmì ò fẹ́ sọ̀rọ̀ nítorí wọn ní Muslim ni. Ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ run for, ẹ fẹ́ select candidate for president, oh, Muslim, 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 Christian. No. Why do we have to put religion in everything? Látọdún yìí ta ti ń ṣe religion, ta ti ń gbàwẹ̀, ta ti ń kọ́ ṣọ́ọ̀ṣì. Nàìjíríà ló ní ṣọ́ọ̀ṣì jù lórílẹ̀ adé.
Tá a ti ń gbàdúrà.
Òfo náà ni. Láti jọ́ tó ti bí mi ta ti ń lọ ṣọ́ọ̀ṣì náà ti ń sọ pé ẹ jẹ́ ká gbàdúrà fórílẹ̀-èdè wa, fẹ́ẹ́ àdúrà la máa gbà la máa ṣe.
Títí di Sunday àná ni wọ́n gbàdúrà fórílẹ̀-èdè yìí, títí di Sunday àná.
Àníkà máa lọ gbàwẹ̀, ká máa ẹ jẹ́ àgbàwẹ̀ ọjọ́ 3. Kí làwọn ẹfẹ ṣe kàn fi bí pa
Nígbà téèyàn waste ara ẹ̀ ni o. Èyí sì máa gbàdúrà fún Nàìjíríà, èyí sì máa gbàwẹ̀ fún Nàìjíríà.
Àwẹ̀. Ṣé wọ́n gbàwẹ̀? Ṣé wọ́n gbàwẹ̀ ní Israẹli ni? Ṣé Israẹli gbàwẹ̀ ni?
Wọ́n kójó bóde ni o.
Ṣé Israẹli gbàwẹ̀ ni? Saudi Arabia ò ṣe lọ́wọ́n ń gbàwẹ̀, wọ́n máa gbàwẹ̀, wọ́n máa kí kaba, wọ́n máa ṣe gbogbo àwọn ní kaba. Ṣé Ọlọ́run ò sí bẹ́ẹ̀ ni? Iran ṣe ní attack US base.
Saudi Arabia. Iraq, Iran gan attack Saudi Arabia.
Òun náà ni.
Wọ́n kọlu Dubai, wọ́n kọlu Qatar.
Ọ̀kàkà.
Àwọn tọ́jọ jẹ́ Middle East nù o.
Ìjẹta oníjẹta yẹn kọlu Kuwait, and they are all Muslim countries. Tọ́lọ́hún ò gbé gbogbo bẹ́ẹ̀ ni. Ó ṣe jẹ́ Middle East yẹn, gbogbo àwọn tó wà Middle East yẹn, ìkan lóhun Christian, ìkan lóhun Muslim, gbogbo wọn náà ń bára wọn jà, wọn náà ń dalẹ̀ ayé yìí rú.
Àbí Mùsùlùmí yín wá yàtọ̀ síra wọn?
Kí ni wàhálà wa gan sef?
Kò yé mi o.
Kí la gbé dání? Kí la gbé tá à ń gbìn?
Kò yé mi o.
Àti torí owó, gbogbo àwọn ní tó lówó lówó lówó, nítorí owó ni gbogbo wọn ṣe ń ṣe.
Ìwo owó ni o.
Ṣe ní nǹkan burúkú.
Ìfẹ́ owó ni gbogbo ẹ̀.
Gbogbo àwọn tó lówó tán ti kú dà?
I wonder.
Ẹ lọ wo ilé gbogbo àwọn tó kọ́, kò sí ilé ẹnìkan tọmọ ọmọ wọn gbé, tọmọ wọn gbé bẹ̀.
Wọn ò tún lè gbé bẹ̀ láéláé.
SB Bakare ló ní Ìjẹ̀ṣà. Gbàtẹ́ SB Bakare kú, ilé ẹ̀ ṣe nǹkan kan sí o.
Ilé Akíntọ́lá ló bà mí lẹ́rù jù.
Akíntọ́lá wà ń bẹ̀ o, Adéọlá Odùtọ́lá níjẹ̀bú Òde o, Abíọ́lá ní Ìkẹjà ń bẹ̀ yẹn o. Àwọn ọmọ ẹ̀kọ́ láyè mọ́ àwọn èèyàn lọ síbẹ̀, wọ́n lọ wọ èmi àtàwọn friends mi la máa ń ṣeré nínú swimming pool yìí, koríko ló wù sí gbogbo bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sẹ́ni tó kú tán kó pósí tán kówó sínú pósí ẹ̀.
I don't know pé yọ ọlọmọ náà lọ́rùn.
Kò sẹ́ni tó òkú ẹ̀ àti ilé ayé lókù ẹ̀ ti máa jìyà. Nítorí pé kí ni wọ́n máa wọ́n ṣe ń sin pẹ̀lú owó yẹn báyìí, bọ́n ṣe ń yẹ̀yìn padà náà, wọ́n tó sin síbẹ̀ náà máa wókù yẹn padà, wọ́n á bá aago ọwọ́ ẹ̀ gan step, wọ́n á bọ́ pátá tó wọ̀ sídìí.
Bí ọba ṣe bọ́ bàbá wọn ó ge, wọn ó ge tọwọ́tọwọ́, wọn lọ́mọ yọ lójú ọ̀nà.
Wọ́n á gé owó ẹ̀, wọ́n á górùka, wọ́n á górùkọ ẹ̀.
God bless you, baba.
Ẹ̀kẹ́ máa bẹ́tò lọ́jà.
Yes, sir. Hello. Hello, sir.
Hello, sir.
Ah, Awikonko bàbá.
Yes, sir.
Ẹ rà sà.
Yes.
Ṣe rí gbogbo nǹkan tá à ń sọ, ẹ kú iṣẹ́.
Yes, sir.
Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ, ẹ á sọ̀rọ̀, ṣé bẹ́ẹ̀ wà lórí ètò?
Bẹ́ẹ̀ni.
Good. Ẹ ó better báyìí ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, torí wọ́n ní ó ń dòyìká ni àbí nǹkan.
Kòrún ni, kòrún ni, kòrún ni, ó dòyìká ni.
Ó ń dòyìká, ó ti ń wá ń dòyìká gbogbo wa, kò ń ṣe dòyìká ni o.
Pátápátá.
Gbogbo wa. Let's begin to see ourselves the truth. Mo gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn sọ, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. The truth is that ẹ má jẹ́ àtanra wa, à ń ṣe nǹkan kan náà. Ẹ má jẹ́ àtanra wa. Kò sí bí àwa àti Fúlàní àti Ìgbò bá a ṣe lè ẹ́fà jọ gbé tí gbígbé wa tó máa rọrùn. Ẹ má jẹ́ àkulẹ̀ máa tanra wa, ká sọ bí tọ́rọ̀, ká sọ̀rọ̀ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣe rí Fúlàní, wọ́n ní pattern tiwọn in life tẹ́ẹ̀dẹ̀ lè blame wọ́n ní bọ́lọ̀ ṣe dá wọn nìyẹn. Ẹ̀mí màálù ó jọjú ju ẹ̀mí èèyàn lọ fún Fúlàní lélẹ̀ tó dé yàgò tó yàtọ̀ sí bí Yorùbá ṣe máa ń ronú. Ibo tí wọn ìsọ̀lẹ̀bà mọ́ni, owó lẹ́yìn owó, owó náà tún ni. Ó dẹ̀ kún ara nǹkan tó ń fìyà jẹ wá nílẹ̀ Yorùbá, nítorí pé àwa ní bí structured leadership, a máa ń gbọ́ràn ságbàlagbà lẹ́nu, a máa ń fẹ́ follow order.
A dẹ̀ tún máa ń ní tìjú, a máa ń ní tìjú.
A dẹ̀ tún máa ń bẹ̀rù àgbàlagbà, a máa àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So a yàtọ̀ síra wa, à ń ṣe nǹkan kan náà. Tí Nàìjíríà ò bá fọ́, we go nowhere. A máa máa go around the circle ni. And anybody bá dẹ̀ wà tó ń believe pé Tinubu máa ṣe nǹkan kan, a kàn ń tanra wa ni. Before Tinubu came in, àwọn ní à wọ́n pààyàn lóńdó, wọ́n ṣe kinní kan, where is the cow? Ẹ tán bá ṣe kinní kan, á ní kinní kan. Gbogbo bí tó ti ń pààyàn lẹ̀ Yorùbá, kò sọ̀rọ̀ ń gbà yẹn, ó pa mọ́lẹ̀. Àwọn èèyàn ní àtórí pé ó fẹ́ di president ní kinní kan. Ẹ tó bá ti gbàgbára báyìí, ó ti gbàgbára báyìí. Wọ́n tún ti ń tàn wá sí pé ẹ is because ó fẹ́ ṣe second term ni. Tó bá ti ṣe second term, ẹ torí second term ni. Ẹ má jà máa wéṣì lágbára, ká má máa fi ayé ara wa, ká má máa fi ṣòfò. Kò sí nǹkan kan táwọn people iná fún wa. Ayé àìtíṣe Tinubu bá wọ second term, tó bá tún wọ second term, kò tún ní ṣe nǹkan kan. Wọ́n á tún wá sọ pé àpé tó bá kúrò, kó fẹ́ fìyàn síbẹ̀ ni, kẹ́ni tó fẹ́ fi síbẹ̀ kò lè wọlé. Ẹ ọdún mélòó la fẹ́ máa fi ilé ayé ara wa la fẹ́ máa fi gbá bọ́ọ̀lù? The only solution, let Nigeria be divided. The country is not for us. The country is never made for you. It will never work. Let's stop deceiving ourselves. And it is high time our people rise up to defend themselves. See, let me tell you, ẹ tó bá dúró de ìjọba péjọba ẹ, máa pa gbogbo wa tán.
Èyí ò kù tán o. Ọlọ́run.
See, let me tell you, Awikonko, tá a bá ń gbọ́ history ẹ láyé ìgbà kan, máa ń wonder ẹ báwọn Fúlàní ṣe bá àwọn bàbá wa kí náà ń wò. Irú nǹkan tó ṣẹlẹ̀ náà ló tún ṣẹlẹ̀ yìí. Ó ń gbò bá yá, àwọn ọmọ táwa bá bí àwọn gan máa béèrè pé kí làwa ń wò. Àwọn Fúlàní, they don't care. Àwọn ò dẹ̀ hide the disdain wọn, wọn dẹ̀ hide the plan tiwọn. Wọ́n dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ ń follow ẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ execute ẹ̀.
A ní leadership o. Ó dàbí pé bó ṣe ń kóyàn wọgbọ́n yẹn. Ah, Awíkòǹkò, tí n bá ròyìn bó ṣe máa ń tọ́jú ọmọ kékeré l'Amẹ́ríkà, tí n bá ròyìn ẹ̀, èmi jẹ́ sọ jọjọ, ẹ má bínú o. Èmi ti sun ẹkún lẹ́ẹ̀mẹ́ta nílùú yìí tí mo sun ẹkún gidi o. Ẹkún àkọ́kọ́ tí màá kọ́kọ́ sun nígbà tí mo dá Amẹ́ríkà, mo kàn ń lọ ní highway so ti yẹ yín, kò tí ju bí 4 months lọ, mo ń lọ ní highway, bí mọ́tò ọ̀kadà, bike guy, bọ̀bọ̀ yẹn ó sá eré gbẹ̀gbẹ́ mi, pum, so ti yé, ó kàn lọ l'accident níwájú mi. Ah, kò pẹ́, highway yẹn ó dọ̀ wá wà, which is very rare. Mo kàn láwọn wá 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 ṣe nígbà tí n fi máa débẹ̀, bọ̀bọ̀ yẹn ti ṣubú lọ, kó ti ṣubú torí bọ̀bọ̀ yẹn speed lọ, kó ti ṣubú. Tẹ́gbà tí mo fi máa débẹ̀, fire truck mẹ́rin, ọlọ́pàá ti pọ̀, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Tẹ́ bá rí bó ṣe gbé ìjọ yẹn, mo park, mo dẹ̀ bú sẹ́kún pé ah, èèyàn náà tọ́jú báyìí. Tẹ́ bá rí àwọn ọlọ́pàá bó ṣe pọ̀. Ìjọ àkọ́kọ́ tí màá kọ́kọ́ sunkún nìyẹn. Ìjọ kejì tí màá sunkún nígbà tí mo dá Amẹ́ríkà, kò pẹ́ later táwọn tí mo wá kó àwọn family mi wá, tí ọmọ mi tí mo wá lọ register sí school, tí mo lọ register ọmọ mi, ọmọ ọdún 5 nígbà àbọ̀ ọmọ ọdún 6, wọ́n dẹ̀ pè mí láti school yẹn. Kò pẹ́ tẹ̀mí náà dé o, torí mi kọ́kọ́ dé káwọn tó dé, wọ́n dẹ̀ pè mí láti school yẹn. Àwa ní kí n jókòó pé báwo ni, pé ọmọ yẹn ń ṣẹ̀dé ni, kó notice pé ó ṣẹ̀dé ni. Ẹ mo ní yẹn. Wọ́n ní everything wà okay. Mo ní yẹn. Wọ́n ní ṣé ó ní yàrá tiẹ̀ lọ́tọ̀? Mo ní ẹ yà, mo ṣáà ní yẹn. Wọ́n ní okay, pé ṣó ní table, ṣó ní TV, ṣé everything wà okay? Ah, mo ní ẹ.
Ọmọ ọdún 5.
Wọ́n ní okay. I'm telling you, no, he was going to 6 years then. I'm telling you, àwọn aṣọ fún mi, wọ́n ní kí n jọ pé tó bá need anything, pé kí n wá, pé kí n report sí school. Ṣé wàá rí nǹkan tó ń ṣe? Àwọn kan wà tó máa ń pè ní báyà bíi àwọn àkútì gbàgbé nǹkan tó máa ń pè kínní, màá sì rántí ṣá. Tí wọ́n ti kọ́ lókè sílẹ̀ every Friday, tó bá ti parí Friday báyìí, Wọ́n máa di oúnjẹ, wọ́n máa di wálé fún un. Gbogbo àwọn oúnjẹ wọn dandan wọ́n di wálé. Nígbà tó ń tẹ kọ́ gbé wá, nígbà tó akọ́kọ́ rò pé blessing, wọ́n á gbé wálé every weekend. Ah, nígbà tó wá yá, táwa náà tí wọ́n á ń ṣiṣẹ́, tí mo wọ́n á wò pé, ah, ọmọ yìí, oúnjẹ yìí, because à ń jẹ oúnjẹ yẹn kẹ́kọ̀ọ́ lé ní bá padà lọ sí school, mo sọ pé ẹjọ́ pé kán má gbóúnjẹ wá fún wọn, because majority of it náà, ọmọ tó ṣẹ̀ ti Nàìjíríà dé àti ìmú oúnjẹ wọn yẹn jẹ dáadáa. Gbogbo àwọn oúnjẹ yìí kò mọ jẹ pé kí ní kó kàn wé sí náà. Wọ́n ní kò àwọn lè sọ̀pẹ̀ o, báwọn ti rẹ̀ ń rú ẹ̀ pé bó ṣe máa gbà títí tí time yẹn tó fi máa tán nìyẹn. Mo tún sun ẹkún èdè. So kálí mo bá ṣe máa ń tọ́jú ọmọ àlejò nìyẹn o, ọmọ foreigner nìyẹn o. Kò ń sọmọ ìlú wọn o, kò tí ì di títí tí ọmọ foreigner nìyẹn o. Ká tó wá sọ yìí pé a ní gbogbo nǹkan nílùú wa, wọ́n dẹ̀ ń fìyà jẹ wá. So tẹ́mi máa sọ, ẹ má jà tanra wa, iná wa ò lè wọ̀, èdè wa ò papọ̀, ọ̀rọ̀ wa ò papọ̀.
Àṣà wa ò papọ̀, ìṣesí wa ò papọ̀, ìrònú wa ò papọ̀.
Ilẹ̀ wa gan ò tún wá papọ̀, kò wá tán. Ilẹ̀ wa ò papọ̀, ilẹ̀ Ìgbò yàtọ̀ sí ti. So kí la fẹ́ para wa fún? Kí la ń yẹ ọ? Mo ń wo má àwọn okun ẹ, àwọn má àwọn okun yẹn, okun ní Kogi State. Mo rí tán wá sọ́dọ̀ ní tán sọ pé àwọn ò ń ṣe Haúsá Fúlàní, pé Yorùbá làwọn, pé nǹkan kan bẹ́ẹ̀. Bàbá yẹn wá sọ nǹkan kan, ó ní epo táwọn ní ní okun, ó ló fìdí gbogbo ilẹ̀ Yorùbá. A ní gbogbo nǹkan tá a fi lè ṣe rere láyé. Kí ni rádaràdà? Kí la ń bá káàkiri? Kí la ń bá káàkiri torí Ọlọ́run? So kò jẹ́ bó ṣe jẹ́ o.
God bless you, Baba.
What I know is that people will realize when the time comes. Bó ṣe jẹ́ nìyẹn.
God bless you, sir. Mi ní wáyé tí ó dàbọ̀, sir. Oh, Mr. Benson, ẹ pèsè àsìkò ṣá. Hello, sir.
Hello, sir.
Ṣé wàá pa?
Ọba orúkọ kò sí nọ́mbà yóò sí lára nọ́mbà tẹ́ fẹ́ ká fi bá yín sọ̀rọ̀ ni.
Òun náà ni.
Ah, mo dẹ̀ ti pé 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 kí
Mo wà lórí kọ́ ńgbà tẹ́ ń pè é, mo wà lórí àwọn kọ̀ọ̀kan.
Ah, ok.
Mo ń rí bó ṣe ń rìn. Yes, sir.
Gbogbo àdúrà tá a máa ń ṣe ní pé gbogbo ẹ̀yin tẹ́ nínú orí báyìí, Ọlọ́run ní jẹ́ kí ibi kàn yín.
Àmín o.
Ibi ò ní kàn yín, kò ní kàn ọmọ yín, kò ní kàn ìyàwó yín, kò ní kára lé yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín.
Àmín o.
Àdúrà tí mi máa ń ṣe ni.
Thank you, sir.
Tẹ́rẹ́ ẹni tó sọ̀rọ̀ tán, tẹ́rẹ́ ẹni tó sọ̀rọ̀ tán sí yẹn, ẹ jẹ́ n buttress point ẹ̀. Àná ọmọ tèmi gan náà, ọmọ ọdún 6 ni. Ọmọ ọdún 6, ìyàwó mi ní challenge, ó ní health challenge. Òun ló máa ń ṣe gbogbo kinní yẹn tẹ́lẹ̀, because mi ò jẹ́ kó ṣiṣẹ́ bá a ṣe pín nìyẹn, ló ń dúró táwọn ọmọ ńlé. But torí health challenge yẹn, hospital lòún wà, ó dẹ̀ ti yẹ kó ọmọ bẹ̀rẹ̀ school. Ẹ wá wo bọ́n ṣe da email bonú email mi, ẹ wá wo lẹ́tà. Ngbà eventually, ngbà tí mo sáà máa lọ pẹ̀lú course náà, wọ́n á sọ fún mi pé ọmọ yẹn ò lè dúró lé, pé àwọn tí ń expect ẹ̀, pé wọ́n ti bẹ̀rẹ̀ process yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n sáà gbé mi wọnú bíi hall kan, àwọn academics wọn, àwọn educationalists wọn, gbogbo wọn wà ń bẹ̀. Wọ́n ní kí mọ́mọ́ yẹn wá. Wọ́n check gbogbo paper, wọ́n check everything, gbogbo everything tó need. Ah! Mo wá pe sister mi, mo ní a ti dáràn Nàìjíríà o. Ọmọ kékeré tí ò tí ju tó ṣẹ̀ṣẹ̀ pé 6 years. Ẹ jẹ́ wá sọ ti bàbá tó ní òun rẹ́ranko yẹn. A ní jọ́ tẹ́bi tí mọ́tò pa ehoro nílùú yìí tí mo wà lamẹ́ríkà yìí, ambulance ló wá gbé ehoro. Mo ń sọ fọ́rẹ́ mi tá a jọ wà ní mọ́tò tá a jọ ń drive lọ́jọ́ ẹ̀, mo ní
Ambulance kò rí yẹn gbé bí wheelbarrow ló fi jẹ́ lómi.
Tí mọ́tò pa ní, mo ní kí n tó travel wá sí Amẹ́ríkà, mo ní mo réyàn tí mọ́tò pa ní Ìkẹjà Along. Mọ́tò pa èèyàn ní Ìkẹjà Along. Ẹ ti dé Ìkẹjà Along rí? Ẹ mọ̀ pé wọ́n ṣe overhead bridge.
Dáadáa ẹ. Overhead bridge yìí, overhead bridge yìí, wàá bọ́ síbi bus stop gangan.
Ẹ o. Wọ́n máa ń mú àwọn èèyàn tán bá fẹsẹ̀ cross nígbà yẹn. Àwọn bóyá káyà àbí kí náà ń pè wọ́n. So wọ́n náà tí pé mọ́tò máa ń pààyàn bẹ́ẹ̀, mọ́tò pa èèyàn níbẹ̀, bàbá bí kòǹkò, mọ́tò tó ń lọ ẹni yẹn mọ́lẹ̀. Mọ́tò ń lọ, mọ́tò, àìmọye mọ́tò tó ti gorí máyà tó ti ń fọ́ pẹ́pẹ́pẹ́pẹ́, káwọn kan tó wá sẹ̀ wá park sẹ́gbẹ̀ẹ́ títì. Èèyàn èèyàn tí ì ṣe wèrè, èèyàn tó ń lọ bí iṣẹ́, tó dé táì sọ́rùn, tó gbé báàgì dání. Nígbà kan notice ní pé wọ́n ti yọ gbogbo owó tó wà lápò ẹ̀, wọ́n ti tú báàgì ẹ̀, gbogbo tó valuable things tó wà ló báàgì ẹ̀, wọ́n ti kó gbogbo ẹ̀ lọ.
Ìṣẹ́jú mélòó? Ah, ẹlòmíì ò ti máa lo fóònù ẹ̀.
Ẹ mọ̀ jẹ́ ṣe rí ẹni tó sọ̀rọ̀ tán sí yẹn, kò sí Kò sí ìyàtọ̀ kankan, kò sí nǹkan kankan, nǹkan kò lè change nínú Nàìjíríà láéláé. A lè lọ síbi kankan. Ọlọ́run má jẹ́ kó kan gbogbo àwa tá a nífẹ̀ẹ́ Nàìjíríà o.
Àmín o, àmín o.
Ọlọ́run ní jẹ́ ká nípìn nínú ẹ̀ o.
Àmín o. Àmín o.
Nàìjíríà ò ní hápù sí wa o.
Àmín o.
But pé Nàìjíríà máa yàtọ̀ yẹn, Nàìjíríà ò lè yàtọ̀. Ó ní mo sọ fún ọ̀rẹ́ mi kan tó ń pariwo Peter Obi, mo ní tí Peter Obi bá débò, tún máa tún worse.
Yọ worst, yọ worst ni, Ọlọ́run gbọ́, Ọlọ́run.
Mo ní tí Peter Obi, mo ní Sowore, Sowore, ó tún sọ pé Sowore ńkọ́. Mo ní Sowore yẹn gan ló tún wá máa worse. Mo ní because he's a very stupid guy.
Yọ fọ́ lójú pátápátá ni o, Sowore bò ó. Bí ìgbà tẹ́ ẹ̀ mọ̀ bá country jẹ́.
Mo ní kò sẹ́ni tó lè ṣe Nàìjíríà.
Kò tí ì sí.
Mo pèsè bàbá Ọbásanjọ́, mo ní kí ni, mo ní bàbá Ọbásanjọ́ ti jẹ́ head of state ní 1976, two times civilian president ni. Mo ní kí ló ṣe kí bàbá yẹn lọ kú dànù? Kókó ní burúkú lọ jẹ rárá wọn tó bá bàdún yẹn jẹ́ nìyẹn. Kí ló ṣe? Kò ṣe nǹkan kan. A ní ẹ̀yà yẹn ò papọ̀, bàbá Wíkóńkó. Ẹ̀yà yẹn, Abia State lèmi ti serve. Abia State ni mo ti serve. Mo serve ní Abia State ní 2001. Abia State mo ti serve. Ẹ̀yà yẹn ò kì í ṣe ẹ̀yà Yorùbá, á yàtọ̀ síra gédégbé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ̀rọ̀ tán. Tẹ́ mo lọ Kaduna, á yàtọ̀ síra. Kaduna àti Yorùbá ò kì í ṣe kan náà. Abia State ni mo ti serve. Abia State, àwọn tó ń gbé Abia State, tẹ́ bá dé Abia State, inú igbó làwọn máa ń kọ́lé sí. Tẹ́ bá délé kan báyìí, ẹ rí igbó, ẹ máa rìn láàrin igbó ní kẹ́tọ́ tó kàn lé mi. Ilẹ̀ Yorùbá ò dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn.
Pàápàá.
Aná kì í ṣe kan náà, àgbédè kan náà. Ó ní mo sọ fún òyìnbó kan, ọ̀rẹ́ mi ń bì, white ni woman yẹn. Ó introduce ọmọ kan sí mi, ọmọ ilẹ̀ Yíbò ní, ọmọ Enugu State. Òyìnbó la ń sọ. Ó ní, "Why can't we, don't we have one local language?" Mo ní because his tribe is different, our tribe is different from my own tribe. Ó ní yẹ ká ní local language tàbí máa communicate. Mo ní you can only communicate with official language. Mo ní because Nigeria was colonized by British. A kì í ṣe kan náà, a kì í ṣe kan náà. Nítorí tó wá worst ẹ̀ ní pé sẹ́ni táwọn olórí burúkú yẹn báyìí, tán bá ti lè di governor báyìí àbí wọ́n di senator, ẹ̀ lè rí wọn mọ́.
Láíláí.
Ẹ̀mí yẹn ti wà nínú àwọn leaders.
Ó da after 4 years, ó da after 4 years, ẹ bá tún fẹ́ rí wọn, tó bá wù yín láti rí wọn.
Tó bá wù yín láti rí wọn dẹ̀ Wọ́n ṣe Wà yẹn, wọn ò lè change láéláé.
Wọ́n padà wá. Wọ́n padà wá.
Ó kàn dùn mí ni. Ẹ jẹ́ wá sọ báyìí o, bàbá Wíkóńkó, ẹ tètè máa tẹnumọ́ fáwọn tán wà ní àwọn school tó jẹ́ pé wọ́n sì prone fún attack yẹn. Sẹ́wọ̀n pé àwọn school kan sì wà tó jẹ́ pé wọ́n súnmọ́ ibi táwọn inú igbó táwọn kẹta gbọ́ pé àwọn súnmọ́ míì ti wà báyìí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tún sì ń bọ̀, wá kó àwọn ọmọ mi o.
Sure now, wọ́n kọ́kọ́ fẹ́ gbowó tàkọ́kọ́ yìí náà ni.
Ẹ so internet láti ṣe ń sìn, ẹn tó bá lọ́mọ, tó bá ní ọmọ àbó lára alẹ́ láwọn school tó kàn dí sígbó yẹn, láwọn òkè ògùn kankan yẹn, ẹn tó bá fẹ́ràn rẹ̀, kó tètè lọ kó àwọn ọmọ ẹ̀ kúrò àtìyàwó ẹ̀, kán tètè kó family wọn kúrò, kán lọ kó ọmọ wọn kúrò, kán máa fẹ́ kán máa kọ́ ọmọ wọn gan nulẹ̀ gan, ó better. Torí gbogbo nǹkan tá a rò pé kò lè ṣẹlẹ̀ tó ti ń ṣẹlẹ̀ láti Bọ̀nú, ó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ àti rí ń bì. Ẹ mọ̀ pé wà pé kò kúkú sọ̀dọ̀ wa ló ti ń ṣẹlẹ̀ là ń wù tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nísìnyí ọ̀dọ̀ wa ló ti ń ṣẹlẹ̀ o.
Nígbà tí mo wo ojúde ọba, ṣe nígbà tí mo wo ojúde ọba tí wọ́n ṣe, ojúde ọba tí wọ́n ṣe recently, mo wòó pé Yorùbá have been carried away. Tán gbé sígà sẹ́nu tí èéfín rútù, tí gbogbo wọn gbọ́ ẹsẹ̀, tí wọ́n wọ damask. Mo ní tá a mọ̀ ṣe náà lélẹ̀. What have they done? Kí ni tí wọ́n ti put in measure? Wọ́n pe kíní kan ní security measure ní bíbá yìí. Sẹ́rí ogun Iran tí US tó ń lọ lọ́wọ́ yìí, a ní access sí naval base ní bíbá yìí. A máa ń gbéyàn lọ síbẹ̀, a máa lọ ń drop wọn níbẹ̀ lára àwọn officers wọn. Sẹ́rí ńgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ calm down ní gbogbo time tó gun yẹn lé yẹn, gbogbo time yẹn wọ́n stop gbogbo commercial vehicle tó ń wọlé sínú base wọn ní US ń bì. Tó o bá ti ń ṣe member military wọn, navy wọn, wọn ò ní jẹ́ kó wọlé. Nǹkan ń pè ní proactive nìyẹn. Ẹ máa wọ àwọn gómìnà Ogun State yẹn, wọ́n máa sì kóyàn lọ lógun State ẹ lọ́kọ́lẹ̀. Kò sí nǹkan kan báyìí o. Nígbà tán bá tún wá kó àwọn ọmọ yẹn.
Wọ́n ti ń kóyàn lógun State tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà.
Ẹni tí ẹrẹ́lẹ̀ tí wọ́n kó ń gbà yẹn, ìyẹn ò wà pronounce. A ní wọ́n máa wá kó èèyàn ní Ògùn Ẹ wo Ẹ wo iye ojúde ọba tí wọ́n ṣe yẹn.
Sure now, sure now.
Ẹ wo àwọn Rolls Royce, ẹ wo àwọn Rolls Royce, ẹ wo àwọn aṣọ tí wọ́n wọ̀, ẹ wo àwọn attires, ẹ wo àwọn nǹkan tí wọ́n ń ṣe. What have you done? Individual làwọn tó ń ná owó tí wọ́n fi tán ra aṣọ tí wọ́n ń dán yẹn. What have you done? What are the things tẹ́ lè ṣe Build the security around your people.
ní society? Apart from that, ní society wọn gan, society tán ti wá, ìlú tán ti wá yẹn, Ìjẹ̀bú Òde yẹn, ládùúgbò kálukú wọn, kí ni impact wọn ń bẹ̀?
Kí ni impact wọn gangan gangan níbẹ̀? Question tèmi ń béèrè nìyẹn. Kí ni impact wọn ń bẹ̀? Ẹ mọ̀jà tara wa, Nàìjíríà máa pín ni o. Kó pín ni o.
Àmín o, àdúrà wa náà nìyẹn. God bless you, baba.
Kó máa bá tiẹ̀ lọ ni o.
Àmín o.
Tí ò bá pín, kò lè nísinmi o. Ẹ jẹ́ fẹ́ lòmíì láàyè.
God bless you, baba. Àmín ní wáyé tì. Now, ojúde ọba, àwọn tí wọ́n ń gbé sìgá sẹ́nu tí wọ́n ń rú tú yẹn, they are just doing it to go viral. I saw it. Mo rí woman kan tó kàn gbé, kí ni, ṣé sìgá ẹ̀rí mọ́ọ̀nù àbí kí ni, tobacco, ó kàn gbé sẹ́nu báyìí, ó sì ń rú òfin, ó sì ń rú òfin. Gbogbo ẹ̀ náà kò lè go viral náà ni. Ó ti wá go viral nísìnyí, kí ló wá dà? Obìnrin bìnrin ń gbé sìgá ẹnu, ń rú òfin. Sáwà yìn ni, sáwà praise ẹ̀ ni, sáwà kí ni, sáwà pò ṣe nǹkan gidi ni. Ó ti go viral, ó ti lọ nísìnyí. Ìyá ẹnìkan náà nu o, grandma ẹnìkan dẹ̀ ni ó dà o. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́ ó. Ṣé kí n pé Mr. Ọlápadà ni àbí kí n máa lọ? Wọ́n ti pè mí more than one time, ah, four times. Jẹ́ n pè wọ́n padà.
Ẹ máa kó ètò sáà.
Hello, sir o.
Ẹ kó ètò.
Yes, sir.
Kí tó sọ nǹkan tí mi fẹ́ sọ gẹ́gẹ́ bí àṣà mi. Ẹ ó dọ̀ bẹ́ẹ̀. Èèyàn nígbà tí máa support ní ó lè pọ̀, ó lè tóbi.
God bless you, baba.
Data in this.
God bless you, sir.
Hold on one second. Mo mọ̀ bí ẹ rí tí mo send ìjọ yẹn.
Mo rí, mo rí, mo get back sí i. Yeah.
Ah, really?
Yeah.
Má bínú, mo ń tà láti mo mọ̀ kí ẹ máa padà mú fẹ́. Okay. Ẹ má bínú sá. Kí ni again? Ẹgbẹ́ account yẹn.
Okay, Polaris Bank.
Yà, nọ́mbà yẹn ló kọ́kọ́.
40.
40.
91.
91.
899.
899.
393.
393. Polaris. Má bínú jù.
God bless you, sir.
40.
91.
991.
Bẹ́ẹ̀ni, 899.
899 393.
Mr.
Last month.
Okay, sir. Thank you, sir. God bless you, sir.